Àwọn oore kan bẹ tí èso rè.
Àwọn oore kan bẹ tí èso re.
Àà, ẹ máa gbọ́ ná. Búrẹ́dì tẹ epo yín tó sì dìmọ́ tẹ wá gbé fẹ́kù sóore ni.
Oore kọ́.
Kẹ́nìkan wa máa sọ fẹ́kù pé ìwé kù yàrá ìgbóre ní ọ̀wá rùn nínú ilé bí ní òkú bẹ̀tẹ̀. Ebe ni tó nílé náà ló fún lóògùn tí èkó. Ọdún náà kan ní ìwọ tó wọ́n tí mọ̀ tẹ́lẹ̀ ọmọ kan wọ́n mọ̀ wọ́n náà wá ẹ máa gbọ́dọ̀ èèyàn máa pamọ́. Èèyàn fẹ́ràn náà ní kò tiẹ̀ sábúrú kankan mi pé òun náà mọ̀ fẹ́ràn ní gbogbo ẹni tó wà lónìí náà òun náà ti pamọ́ rí. So kò sí àwọn tí èsè èbú.
Àwọn tí èsè bú.
Lábàá jáde lórí.
Máa jáde lérí.
Ó dà kí ló burú nù kí hàn tó wáyé pé mo tẹ̀ ẹ̀sẹ̀ hàn ní kò sí tó burú nù kí hàn. Ọ̀nà wo ni mo fi fẹ́ wá gba thank you lọ́dọ̀ ọmọ nẹ́bí Ádámọ̀ tó yẹ pé thank you àti shame you ó dúró ti àwọn lọ́dọ̀ wọn náà ni. Táyé bá ti fọ́n thank you, wọ́n rẹ́dí àti fún ọ ní shame on you. Ẹ gbọ́, kọ́dà bọ́ bá ń rí thank you gbà lọ́wọ́ ayé.
Bó bá rí táǹkì ń gbà lọ́wọ́ ayé.
Máa palẹ̀ máa shame on you.
Máa palẹ̀ máa ṣe mọ̀ jù náà o.
Ẹ gbọ́ sẹ́, inú jẹ́ pé gbogbo ẹni tí ayé bá ń tàn tó bá ń tẹ̀lé tàn yóò jẹ̀ka o.
Ọ̀gbọ́. Yóò jẹ̀ka o, ìka kankan kọ́ ìka àbámọ̀ ni.
Yóò jẹ ìka àbámọ̀.
Yóò jẹ̀ka àbámọ̀.
Àwọn bàbá wo ní wákà wọn láyé kásẹ̀ kan lẹ̀ òkú kan ìkan tó kù náà ò tún tó lẹ̀ mọ́ ẹni ayé tàn tó gbà yóò jẹ̀ka.
Ẹni ayé tàn tó gbà yóò jẹ̀ka. Ẹni ayé tàn tó gbà yóò jẹ̀ka. Ẹni ayé tàn tó gbà yóò jẹ̀ka.
Ẹ gbọ́.
Àgbọ̀n kẹmí mọ́.
Àwọn téèyàn sì máa ṣoore fún tọ́lọ́ máa kó tìyàn, wọ́n máa tìyàn lọ bí ìrègùn.
Wọ́n máa tìyàn lọ bí ìrègùn, èèyàn ní kó ṣe pẹ̀lẹ́.
Inú fi jẹ́ pé Islam ló gbọ́dọ̀ ṣáájú gbogbo nǹkan sẹ́, Islam ló gbọ́dọ̀ tẹ́lẹ̀. Ẹ gbọ́ mi.
Àbọ̀.
Ẹ jẹ́ mẹ́ta lọ́dọ̀ ọkọ.
Ẹ̀wù jẹ́ mẹ́ta lọ́dọ̀ ọkọ.
Àbí méjì.
Àbí méjì.
Àbí mẹ́rin.
Àbí mẹ́rin.
Ọlọ́run wá chánẹ́ẹ̀lì azìkí ọkọ bàná pé ìwọ ọmọ ń pa ẹ̀.
Wọ́n máa ń pẹ́.
Ọmọ ń pẹ̀. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀.
A máa ṣe bẹ́ẹ̀.
A máa ṣe bẹ́ẹ̀.
Wọ́n ní bá tí ò ní jèrè ẹ̀sìn mọ́.
Rárá.
Sólógùn tí ò ní jèrè ẹ̀sìn mọ́.
Rárá.
Mùsùlùmí tí ò ní jèrè
Tí ò ní jèrè ẹ̀sìn.
Ebe yìí yóò bá bẹ́ẹ̀ mọ́jà lábòsí ẹ̀yin lẹ sọ fún wa pé ajá èrò kọ́sọ ojúlé méjì. Tẹni tó bá fẹ́ jẹ́ ni ojú àmà. Ẹlẹ́ta àgàbàgebè máa ní ìdí àdínì.
Àdínì.
Ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí tí wọ́n máa rí ọmọ sáájú tó tún máa rí ọ lórí òkè. Ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí tí wọ́n máa wà mọ́sáájú tó tún lọ máa wọṣẹ́ tí ó lọ máa rúbọ. Bàbá fẹ́ jẹ́ màlè jẹ́ màlè akírun.
Jẹ́mọ̀lẹ́ akírun.
Bàbá fẹ́ jẹ́ màlè jẹ́ màlè akírun.
Jẹ́mọ̀lẹ́ akírun.
Gbogbo tí mùsùlùmí sọ kò sí ètò mú ìjà lọ́m̀bẹ̀ fáwọn ẹlẹ́sìn mi, àwọn olùdájà ni. Bàbá fẹ́ jẹ́ màlè jẹ́ màlè akírun.
Jẹ́mọ̀lẹ́ akírun.
Bàbá fẹ́ jẹ́ màlè jẹ́ màlè akírun. Ẹ̀mẹ́sà bàbá gébè mọ́ ó ní ìyá àdínì. Bàbá fẹ́ jẹ́ màlè jẹ́ màlè akírun.
Bó bá fẹ́ jẹ́ mọ̀lẹ́ jẹ́ mọ̀lẹ́ akírun. Bó bá fẹ́ jẹ́ mọ̀lẹ́ jẹ́ mọ̀lẹ́ akírun. Ẹ má ṣàgàbàgebè máa ní ìdí àdínní. Ẹ má ṣàgàbàgebè máa ní ìdí àdínní. Bó bá fẹ́ jẹ́ mọ̀lẹ́ jẹ́ mọ̀lẹ́ akírun.
Tó bá jẹ́ pé yẹn lẹ́fẹ́ ní ọmọ sọ mọ́ odijọ́ tí kú bá pọ̀ ojú wa dé o. Odijọ́ tá a bá yanu yìí tí ò ṣe é sọ̀rọ̀ mọ́ o. Odijọ́ tá a bá gbá páì tí ò ṣe é gbé mọ́. Gẹ́gẹ́ bí tí àfa wa àríyọ̀ tó sọ ń gbà bàbá wa ṣe ká dámọ̀ kú. Orin tí ọba ti nílùú ìlú ó múlá káyè lọ. So àwa mùsùlùmí ń bẹ.
Mùsùlùmí.
Ẹ̀yin yá wa ẹlẹ́hàá láàgbọ́dọ̀ bá ń bi pé ẹ̀wọ̀n á pe kíní kan orí òkè ó tún wá lọ ọbẹ̀. Àgbọ́dọ̀ bẹ́lẹ̀ à ń bẹ̀. Àgbọ́dọ̀ bẹ́lẹ̀ à ń bi pé ẹ wá wà láàrin ọjà oníṣègùn kan wá sokele márùn ó sokele mọ́wọ́ ọwá ní Ṣàngó òjò dáa fún ọ ọ̀nà tí ń jọ bẹ́ẹ̀.
Ìjọba o.
Ọlọ́run a dúpẹ́ fún ẹ o. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà wa tí Ọlọ́run ń lò fún wa.
Gbẹ̀yìn ọmọ ẹ̀yà wa. Tọ́lọ́run ọba lò fún wa.
Tí ń lò fún wa.
Tí ń lò fún wa.
Tí ẹ̀ ń ṣèrànlọ́wọ́ fún wa.
Tẹ́ ń ṣèrànlọ́wọ́ fún wa.
Fáwọn èèyàn wa.
Fáwọn èèyàn wa.
Ẹ mùsùlùmí nìkan kọ́ ni gbígbà ìṣe rí, ọ̀dọ̀ wa nìkan kọ́ ló dé.
Ọwọ́ nìkan kọ́ ló dé.
Ọ̀dọ̀ gbogbo ayé ló dé.
Ọ̀dọ̀ gbogbo ayé ló dé.
Ẹ mùsùlùmí ò sì gbọdọ̀ máa wá sóore fún mùsùlùmí ọmọ ìyá rẹ̀ kọ́ mọ́ ẹsẹ̀ sí.
Wá mẹ́yẹ sẹ̀sìn.
Kódà mùsùlùmí ò gbọdọ̀ gbóúnjẹ fọ́mọ ìyá rẹ̀ kó bóògùn yàgbẹ́ tì í.
Wá fọ́gùn yàgbẹ́ tì í.
Mùsùlùmí ò gbọdọ̀ sóore fọ́mọ ìyá rẹ̀ tí ó wàá dàbí ẹni wípé kéèyàn kúkú má rí nǹkan yìí gan. Àwọn oore kan bẹ tí èso oore.
Àwọn oore kan bẹ tí èso oore.
Ẹ máa gbọ́ ná. Búrẹ́dì tẹ epo yín tó sì dìmọ́ tẹ wá gbé fẹ́kù sóore ni?
Oore kọ́.
Kẹ́nìkan wá máa sọ fẹ́kù pé ìwé kù yàrá ìgbóre ní ọ̀wárùn nínú ilé bí ní òkú bẹ̀tẹ̀. Ebe ní tó nílé náà ló fún lóògùn tí èkó. Oore kàláyà, oore mú, oore ìyà.
Oore ìyà.
Oore, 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 oore. Ẹwọ ẹran tí wọ́n lọ fi sábẹ́ ẹ̀bìtì. Ẹran sẹ́.
Ẹran.
Wọ́n wà lọ fi sábẹ́ ẹ̀bìtì.
Wọ́n lọ fi sábẹ́ ẹ̀bìtì.
Èkú wá dé ọbẹ̀ ẹgbẹ́rẹ́ jẹ ẹ̀bìtì lẹ́nu. Èkú tó bá wá dà nǹkan bọ̀ pé àá lóòótọ́ ẹran ni mò ń wò yàrá ẹ̀bìtì yóò gbọ́dọ̀ lé níyẹn tó wá lóun ò jẹ ẹran. Ẹ̀rọ àní ebi ọ̀pá ọkú, ebi ọ̀pá ọkú, ẹran ní ẹbí lè bọ́ lọ jẹ ẹran rẹ ní.
Ẹran kú ni
Òwe ní ilé ìta tí. Ẹ̀rọ Ìgbọ́dọ̀ pé Ọlọ́run mọ́ mi, wọ́n tún wá kọ́ mi mọ́.
Àyàkùn wọn.
Ọlọ́run dákun abẹ́ o.
Abẹ́ Ọlọ́run.
Gbogbo àwọn èèyàn wa.
Gbogbo àwọn èèyàn wa.
Home and abroad.
Nílé lóko lájò.
Àwọn ọdún Ọlọ́run kan ní ìwọ tó wọ́n tí mọ̀ tẹ́lẹ̀ ọmọ kan wọ́n mọ̀ wọ́n náà wá ẹ máa gbọ́dọ̀ èèyàn máa pamọ́. Èèyàn fẹ́ràn náà ní kò tiẹ̀ sábúrú kankan bíi pé òun náà mọ̀ fẹ́ràn ní gbogbo ẹni tó wà lónìí náà òun náà ti pamọ́ rí. So kò sí àwọn tí èsè èbú.
Àwọn tí èsè ebú.
Láwọn ájàlè lórí.
Máa jáde lérí.
Ó dà kí ló burú nù kí hàn tó wáyé pé mo tẹ̀ ẹ̀sẹ̀ hàn ní kò sí tó burú nù kí hàn torí pé mo ṣiṣẹ́ kí hàn, mo kéwú, mo kàwé, ètò lè gbé qualification rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ tèmi lójú ọ̀nà ẹ̀kọ́ tí ó sì balance pẹ̀lú mi nu wọ́n wọ́n. Ẹ gbọ́sẹ́.
Àgbọ̀.
Lẹ́yìn tí a mọ parí lé ké lọ́dọ̀ àwọn àfáà wa ni mo ìṣẹ̀wà kò mọ́ ọ̀rọ̀ oníwèé kíkà. Mo kọ́kọ́ lọ polytechnic, mo kú ọmọ ẹ̀, mo parí ẹ̀ ìsàkó mẹ́ o, mo repatriate ní o. Mo tó gba yunifásitì lọ, mo parí first degree, mo tún bẹ̀rẹ̀, mo tún parí second degree, mo tún bẹ̀rẹ̀, mo tún ṣe PhD. Àà bí n bá wá fẹ́ hàn, ó yẹ hàn bí ó yẹ hàn? Àhàn parí ọlọ́mọdé hàn. Dákun Ọlọ́run, dákun Ọlọ́run, dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Mẹ́jà àhàn pa o. Ìwọ náà tọ́ ọ̀hàn tọ́ wá kú ẹ tí ò tí ì hàn. Ìwọ náà ti fìgbà kan mọ́ hàn.
Wọn náà ti fìgbà kan mọ́ hàn ní nǹkan kan náà ló sì gbé wọn náà jáde sáyé.
Àbí bẹ́ẹ̀ ṣe bí ọ̀rọ̀ hàn ní èyí.
Wọ́n ti bí ọkọ ló hàn o.
Ẹ Ọlọ́run wa dúpẹ́ fún ẹ.
Alhamdulillah.
Gbẹ̀yàn ṣe hàn ní wọ́nranwọ̀nran.
Bẹ́yẹn ti hàn di wàràwàrà.
Àwọn ọ̀fẹ́ o.
Àfẹ́ o.
N tá a fẹ́ hàn díẹ̀ náà ni pé kọ́sàjẹ́ Ọlọ́run àtànẹ́bí.
Ọlọ́run àtànẹ́bí.
Tọ́ba jẹ́ kọ́lọ́ àtànẹ́bí náà la fi hàn.
Tó bá jẹ́ kọ́lọ́run àtànẹ́bí náà láfihàn.
Ọlọ́run wa dúpẹ́ o.
Alhamdulillah.
Ìhàn tí aburú ò ní kàn rẹ̀ ni.
Nígbà tábúrò ní káyẹ̀ rẹ̀ ní.
Gbogbo àwọn èèyàn tí wọ́n ràn àwọn ọmọ ìyá wa lọ́wọ́.
Wọ́n ran àwọn ọmọ ẹ̀yà wa lọ́wọ́.
Home and abroad.
Home and abroad.
Ẹni Ọlọ́run kan ní owó ní fún ilé owó kẹta fẹ́ nìkan ní ìní fún o. Tọ́ ọba fún lówó àwọn ẹlẹ́yà ní fún wà má pé sọ fún mi. Gbangba conference call ni mo ti sọ. Pé tó gbé àwọn ẹlẹ́yà wọ̀nyí àbáwa àwọn ẹlẹ́yà wọ̀nyí.
Àwọn ẹlẹ́hàá wọ̀nyí.
Kí nkẹ́kẹ́ kó lé àwọn dédi Ìsìlámù, Ìsìlámù tí wà lára wọn ń gbèbí pa wọ́n ń pa wọ́n pẹ̀lú Ìsìlámù wọn.
Wọ́n pẹ̀lú